Ẹ lọ́bẹ̀ yẹn.
Ìgbà tí Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹlẹ́fẹ́ pe àkíyèsí wa sí kinní kan lórí aṣọ funfun, àbí?
Ọmọ yẹn, bọ̀bọ́ yẹn. Bẹ́ẹ̀ ni sà, aṣọ funfun a ti wò ẹni pé ká wò ó dáadáa, a lè ti lọ wo aṣọ funfun yẹn. Bọ̀bọ́ kan wà tó fi nǹkan borí.
Ó fi Ó fi nǹkan borí ẹ̀.
Ó fi nǹkan borí. Aṣọ ẹ hood ló wọ̀, hood. So wá fi hood yẹn wá fi borí top tó wọ̀ yẹn, bí complete ní báyìí, black and black ló wọ̀. Ó wá fi borí ẹ̀, wọ́n fi nǹkan pupa kan síwájú aṣọ tó wọ̀ yẹn. Ṣe ìpókùnrin ó wọ complete, ó wọ tracksuit. Tracksuit là ń pè ní ọ̀dọ̀ wa bíbá, but ó wá lo hood yẹn, ó fi borí ẹ̀. Ṣé kò mọ̀ pé kámẹ́rà máa ó máa ó máa ó máa ó máa ó máa ó máa kà mọ́? So kámẹ́rà yẹn bá ṣe ń wò ó yẹn, bọ̀bọ́ yẹn ó kọ́nà Wùmí àti ìyá yẹn, ìyá tó di Wùmí mú, ó fún ní nǹkan. Bó ṣe fún ní nǹkan yẹn, wá fi sí inú aṣọ funfun yẹn.
Ta ló Ta ló fúnra wọn ní nǹkan?
Ó mú mọ́nú aṣọ funfun yẹn. Bọ̀bọ́ kan báyìí, wọ́n dẹ̀ ní bọ̀bọ́ yẹn, wọ́n ní òun àti Mohbad wọn kì í sọ̀rọ̀ kó tó di pé Mohbad fi láyé lẹ̀. Ilé Marlian náà ti pàdé, ọ̀dọ̀ Naira Marley, ọmọ Naira Marley ni. Wọ́n lè jẹ́ ká understand yìí pé torí èmi náà mo láàbúrò sí Kòròdú, ó ní sister mi, ó ní gbogbo àwọn tó wà ń bẹ̀ ìjọ yẹn, àwọn ọmọ Kòròdú, most of them wọn ò lẹ́nu, torí fún kí ni àwọn Marlian wà ń bẹ̀ tó ẹ́ pọ́n lè fún wọn ní warning, tó ń fún wọn ní sign. Àwọn Marlian ló wá sí òkú yẹn. Àwọn ọmọ Marlian ló pọ̀ jù, àwọn Naira Marley ló pọ̀ ní ìjọ tó wá sí Mohbad. Àwọn ọmọ Marlian ló pọ̀ jù. So àwọn ọmọ Kòròdú yẹn, ẹ rí i pé most of them ara kan wọn, most of them wọn ò lè sọ̀rọ̀ dáadáa, most of them wọn ò lè gbé, wọn ò lè jà. Torí àbúrò mi náà wà ń bẹ, cousin mi, bí cousin mi aládùúgbò, bí àbúrò aládùúgbò ló jẹ́. Ó ní, "Sister, àwọn Marlian wa, wọ́n sì dé 6 feet, wọ́n make sure pé Mohbad wọ́n bury ẹ̀." Wọ́n lè jẹ́ ká understand yìí pé ìkan náà àwọn ọmọ Marlian ló ṣẹ́ ọ̀run Mohbad sínú pósí yẹn, which is kí ló tẹ̀ pé ṣé Dàúsà ló pé àbí Dàó bá Dàúsà ni. Dàúsà wà bẹ́ẹ̀ ló dẹ̀ ní pé manager Mohbad ní ọ̀dọ̀ Marlian ní gbogbo wọn, ọ̀dọ̀ náà Marlian ní gbogbo wọn ti bá ara wọn pàdé àti Wùmí náà. Ṣó ti yé yín? Ṣé ikú Mohbad yìí, in fact, àwọn tó pa Mohbad wọn pọ̀ bí ìmọ̀ kan tó mọkùnrin gbà lọ́wọ́ wọn, wọn wálé ayé ló wáyé ni.
Bẹ́ẹ̀ báwo ni Fídíò tẹ́ wò yẹn?
Wọ́n pọ̀. Bẹ́ẹ̀ ni sà.
Báwo la ṣe máa wá mọ̀ pé Marlians làwọn tó pọ̀ jù ń bẹ̀?
Torí àwọn tó wà níbẹ̀, wọ́n sọ yí pé àwọn bọ̀bọ̀, àwọn ọmọ Marlian tó wà níbẹ̀, wọ́n ń fún wọn ní sign pé kí everybody kó maintain o, everybody kó maintain. Ẹ lè jẹ́ ká máa, ẹ lè máa wò lọ, ẹ máa wò, ẹ wò lọ sàá. Nígbà tí wọ́n fẹ́ ṣí opó sí, nígbà tí Wùmí, torí pásítọ̀ yẹn ò fẹ́ kí pásítọ̀ yẹn ò recognize ìyàwó Mohbad. Nígbà táwọn àwọn Marlian náà ló ń sọ pé, "Ah, ẹ filẹ̀ ìyàwó Mohbad, ìyàwó Mohbad ni." Wọ́n ní pé àwọn ọmọ tí kò rò ní pé ẹ jẹ́ ká ṣí opó sí yẹn, torí pé àwọn náà ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣó ti yé yín? Ó kọ̀ yẹ pé wọ́n kàn ní pé wọ́n fẹ́ da ìjọ yẹn, wọ́n fẹ́ da bẹ̀yẹn rú ni. Ṣó ti yé yín? Àdé òjò dẹ̀ ń rọ̀. Ẹ wo ní òjò yẹn, wò bí Wùmí ṣe ń sá kàtàkàtà. Kẹ́ ẹ lọ rí wá nìyẹn, kẹ́ lọ wò ó. Mo wò láti bẹ̀rẹ̀ ibi tí Wùmí ti ń sá kìtàkìtà nínú òjò yẹn. Ó fẹ́ make sure yìí pé òun àti ìyá yẹn, wọ́n fẹ́ make sure pé aṣọ fífi wọ́n láti drop ẹ̀ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀, kó tó di pé wọ́n da yẹ̀pẹ̀ bo Mohbad. Ẹ lọ wò ó nínú òjò yẹn, wọ́n sá kàtàkàtà, wọ́n sá kìtìkàtìkà, ó ń sá kàtàkàtà. Ó lè sọ pé ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, so ó lè nífẹ̀ẹ́ o. Aṣọ yẹn ó jọlógún gan ni. Aṣọ tí Mohbad sọ pé má fi kàn mí lórí lójú ayé, pé tí ó fẹ́ àbí ògùn fẹ́ pa àbáyé fẹ́ bàjẹ́ ni. Aṣọ yẹn, ó make sure pé òun bá dé 6 feet, ó tún jọ sẹ́yìn sínú sàárè. Ìgbà tó ń lọ, màmá tó mu dání yẹn, báyà bàbá yà àwọn ìyá wa ìyá aláwọ̀ ẹ̀, torí kì í ṣe ìyá ẹ̀ nìyẹn, kì í ṣe family ẹ̀ ni. Àwọn ìyá tó máa ń tìlẹ̀, àwọn ìyá tó máa ń ṣáájò fún ni. Torí àwọn náà, àwa náà wújú tá a fi wò ó, torí ìyá yẹn make sure pé òun wà lẹ́yìn ẹ̀, pé má worry, máa wà lẹ́yìn ẹ̀, máa ṣe kò sí nǹkan kan. Ṣó ti yé yín? Tí báwa ṣe wò ó ni o. Torí wọ́n ní pé tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù àbá. Ọmọ yẹn ò dájú ni, ojú ẹ̀ dá. Ẹni tó ń sunkún ẹkún, tó ń sunkún èké yẹnyẹnyẹnyẹn, nígbà tó ní kọ́kọ́ ṣe opó sí, ó ní nínú àwọn kọ́ má ṣe, kọ́ má ṣe. Ṣe bí ọkọ ẹ̀ ló pè é? Ṣe bí ọkọ ló pè é? Kátẹ̀ ní pé wọ́n tẹ̀ sí pósí yẹn jọ yẹn, bí àti ẹ̀ máa rí pé Mohbad tẹ̀ tí bí ó tiẹ̀ máa sọ̀rọ̀ àbí ó tiẹ̀ máa ní orí àbí nǹkan kan. Torí àwọn mọ̀ yìí pé nínú mọ́tò tí wọ́n gbé, tí wọ́n ti announce Mohbad pé Mohbad ṣaláìsí, ó sì ní ibi ọrùn ẹ̀yẹn, ó sì gbé bẹ́ẹ̀, ó dá ìtọ́mìnà àbí ọrùn ẹ̀yẹn move, and kò dé sí traces ẹ̀jẹ̀ nu mọ́tò yẹn. Àwọn tó sọ pé ó wound, pé ìgbà tó ń bọ̀ láti ibi tó ti lọ ṣe show, pé ẹ̀jẹ̀, pé ó wound, kò sí traces ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, téèyàn bá ní wound, ẹ̀jẹ̀ kò ṣeé nù. Tẹ̀jẹ̀ bá wà lára èèyàn, ó máa dídí, ẹ máa rí sí, ẹ máa tẹ̀rí sign. Ó yẹ kẹ́jẹ̀ wà lára mọ́tò wọn yẹn, àwọn mọ́tò ní mọ́tò tí Mohbad wà, ó dẹ̀ ọrùn ẹ̀yìn apá ẹ̀ ṣe bá rí apá ẹ̀ ṣe wọ́n, ẹni tó dì mú apá ẹ̀ ló dì mú yẹn nà, kó tó di pé Mohbad sún ọwọ́ yẹn move, kò sẹ́jẹ̀ ń bí ààrẹ jẹ̀ náà. Àwọn Nàìjíríà ṣe wá láìkì irọ́, ṣe máa ń farapamọ́ sí ìdí irọ́. Òtítọ́ wà ń bẹ̀, àkúrò níbi òtítọ́.
Ẹ jẹ́ ká tọ̀ mọ́lẹ̀ sí Mohbad, ẹ jẹ́ ká jà justice la fẹ́, simple justice. Ọmọ Wùmí yìí, nǹkan kan wà lábẹ́ Wùmí tí ò fẹ́ sọ jáde. Mi ìdè mọ wá tí àwọn ọlọ́pàá fi ń bẹ̀rù Wùmí. Even though tó bá jẹ́ ọmọ Tinubu gan, wọ́n ṣàrà sí ọmọ Tinubu Ṣèyí, ó sà ń sọ̀rọ̀ jáde. Why tó fẹ́ fi sọ̀rọ̀ ká ní pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Mohbad? Kí ló dé? Orin kan wà tí Mohbad kọ sọ pé òun ò kí ń ṣe, "I'm not a womanizer, Malia ló gbọ́mọ fún mi o." Tọ̀tọ̀rítọ̀ ọmọ tó gbé fún nìyẹn náà, ọmọ tó gbé fún ni Wùmí náà. Wùmí àti ìyá àtẹ̀gbọ́n ẹ̀, wọ́n ṣàfẹ́ property ọmọ yìí, wọ́n ṣàmìṣe pé wọ́n ṣàfẹ́ gba gbogbo ẹ̀. Kí ló dé? Mi ìgbọ́ bí tí ìyá ìyàwó ti ń bá ọkọ ra property, kò ṣẹlẹ̀ lọ́dọ̀ èmi ò lè gba o. Báyìí pé Ọlọ́run àbí àwọn lèmi mi lè lajú mi lẹ̀ kí lọ́mọkùnrin kí ìyá ìyàwó máa sọ pé òun fẹ́ bá ọmọ mi ra property. Kí ló dé? Ṣé mo ti kú ni? Ṣé mo kú ni? Ọlọ́run jẹ́ kí anybody gbà ṣe mi ṣe. Gbogbo là ń wo kí ni ó kàn akàn ń sun ẹkún níbi kò tẹ́ tó máa gbọ́rọ̀ Mohbad, kó tẹ̀ máa wo program Mohbad tó ní sọ ẹkún. Ayẹ́pẹ́ ni òkè, ayẹ́pẹ́ ẹ̀jẹ̀ kì í ṣàn lára ẹni yẹn. Ẹni tó wáyé pé ó jẹ́ èèyàn tó dẹ̀ rí pé òun náà àbíyamọ, bó tẹ̀ ṣàbíyamọ, tó bá tẹ̀ mọ nǹkan tó ń jẹ́ ọmọ ó dídí èèyàn lápẹ́ Mohbad kì í ṣe ẹranko náà. Ẹ dẹ̀ bo mọ́lẹ̀, dẹ̀ bá dé 6 feet. Wọ́n ní wọ́n fẹ́ ṣí òkú ògbà, òun sunkún pé ẹ má ṣe, ẹ má ṣe. Ọgbà yẹn wá kí ni òkú yẹn trigger ẹ̀ gan, ó lé ṣan pé kó má ṣí, kó má ṣí, kó má ṣí, kó má ṣí.
Ṣé inú fídíò yẹn ló ti ní ká má ṣí?
Gbogbo ẹ̀ la gbọ́ agbọ̀nà ṣe ní ká lọ máa wò ó. Program tẹ̀yìn ṣe síta ní sà, ẹni ká wò ó dáadáa.
Mo ní ká ẹ wò ó dáadáa.
Á wò ó dáadáa, á dẹ̀ gbáriwo yẹn. Ó ní no, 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 kó má ṣí. Wọ́n àtọ́ fẹ́ kọ́kọ́ má ṣe, o lè sọ pé ọkọ ẹ̀ ní o lè nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ẹ wo Timothy, mi mọ bí mi mọ bẹ́ẹ̀ bá mọ máa kọ́ bẹ́ẹ̀ family yìí ni wọ́n ń pè ní Hamzat Oríyọmí náà ló ń jẹ́ ní Nàìjíríà. Máa yẹn wà láìtàláì, Ọlọ́run àbámi máa bùkún, kò ní ṣìrìn. Ààbò Ọlọ́run tó dájú á wà lórí Hamzat Oríyọmí àti àwọn ọmọ àtìyàwó ẹ̀, kò ní ṣìrìn. Ọwọ́ ayé wà ní ká máa yẹn o. Ó make sure pé òun rí justice fún Timothy. Ẹ mọ̀ nǹkan tí ojú máa yẹn rí ni máa tí mo sọ yìí. Ó dé Àbújá, ó wà rẹ̀ ló fi lọ sí Àbújá náà, kò sẹ́ni tó fún lówó. Ẹ gbàgbé pé àwọn fans send owó sí i, àmọ́ nìyẹn, but kò in fact kò dójú tì wá, kò dé owó yẹn. Ó ní sọ pé òun ná síbi ibi tẹ́ ẹ kó òun ná sí. Ẹ wo ìgbà tí mo ti kú, ẹ wo ìyàwó ẹ bó ṣe kájà tó ṣe kégbèjáde jáde. Ẹ wo ilẹ̀ ilẹ̀ ló ń jókòó náà, kò jókòó sórí sọ́fà tí Wùmí balance sórí sọ́fà. Ojú ọmọ yẹn máa dájú o. Ẹ wo ìgbà tí Ìyábọ̀ lọ kí nínú ilé, ojú ẹ̀dá fúrúfúrúfúrú, kò tẹ́ ẹ̀ sọ ẹkún. Ẹni tẹ́ ẹ kọ́ bá lẹ̀ lẹ̀ tẹ́ pé kọ́ máa gbára yí lẹ̀, kọ́ máa fà á dìde. Ẹ wo ìyá, ìwọ ìyá lórí burúkú, ìyá Mohbad, àbíàgbà, ọmọ àlè, aṣẹ́wó, oníyẹ, onídòkúdò, onídìí jàlàjàlà. Ìyá yẹn náà, ojú ẹ̀ náà gbẹ. Ọmọ mi Mohbad, ó lóun máa tọ́jú mi, ó lóun máa fún mi ní 5 million kó wọn fi kọjá sí ṣọ́ọ̀bù. Ó kórè burúkú, kó ẹsẹ̀ òṣì ẹ̀ méjì, wá fi kó bá ọmọ lọ́mọ, wọ́n fi kó bá ọmọ lọ́mọ níbi tó ń gbé ní àjà. Ẹ wo kí ló ń ṣe ní àjà tó ń gbé, àjà tó wà yẹn, kí ló ń ṣe? Wọn àti Wùmí wọn jọ wá pàdé àpò papọ̀. Wọ́n ti mọ̀ pé tó wá wá kí wọn, wọ́n máa fún wọn lówó. Owó wo ló ń gbà? Ó ń gbowó òkú, owó ọmọ ẹ. Wọ́n ní kéèyàn wọ́n ní ọlọ́mọ yẹ ká fojú sunkún ọmọ. Ìwọ́de jókòó fojú sunkún, ò fojú sunkún ọmọ ìbò tó ń gbowó lérí ọmọ yẹn. Ṣé ẹ pa ọmọ yẹn kẹ́ máa fi gba owó ni? Kò yé wa. Àwa fans àwọn Nàìjíríà tá jẹ́ fans Mohbad, kò yé àwa. Ṣe bẹ́ẹ̀ bá sọ fún wa pé ní ìdíwọ́ ká fún yín lówó kẹfì Mohbad lẹ̀, kọ́mọlọ́mọ kó rí ayé gbé, kó rí ayé gbé, kò rí ayé gbé, sì kò rọrùn gbé. Ó wà láàrin méjì, àárín méjì ló wà. Mohbad ò sí mi náà. Ẹ wọ́n ní ìwọ ẹ yẹ jọ́sẹ̀, ẹ bá wa já mi tẹ̀ wọ́n náà bọ̀ Oríyọmí kí ẹ bá Oríyọmí lè bá wa ṣe kínní. Kó mi sọ pé Wùmí sọ̀rọ̀ sókè, ó sọ̀rọ̀ síta. Ọjọ́ tọkọ ẹ̀ kú, ó post ẹ̀, ò sunkún, ò kí gbàjarè síta. Wọ́n á lọ ń bá Gistlover, lọ́wọ́ fún Gistlover lọ́wọ́, kó bẹ́ Gistlover lówó pé ìwọ 24 years o, ẹ̀wọ̀n sọ ẹ́ di òpó. Sí nǹkan tá a fẹ́ gbọ́ nìṣẹ́? Ìyàwó Timothy ò ṣe sọ bẹ́ẹ̀ yẹn. Ìyàwó Timothy ò ṣe sọ sórí social media, kó máa wá jẹ, kó máa wá àwọn blogger orí àwọn blogger wèrè kiri, kó máa fún wọn lówó. Ṣé mo pé ṣé rí wọn ní ó jọ gàtó, kò jọ gàtẹ́? Ẹni tó bá ní làákàyà mọ̀ pé ọmọ yìí ó jẹ́ ju ẹ lọ́wọ́ ń ọkọ ẹ kú, ó sunkún àròkún àárín ilé kó máa gbára yílẹ̀. Kí ṣe kó tó bá gbára yílẹ̀ lẹ́yìn ni Mohbad máa fi jí o, but ìtara ọkọ tí wà á ti yá àtẹ̀gbọ́n ẹ̀ tẹ́ mú bọ̀bọ̀ yẹn pín ní ó wà ní sẹ́kùn yẹn, ẹ̀ jẹ́ kó rí, ẹ̀ jẹ́ kó jáde, ẹ̀ jẹ́ kátẹ́gùn fẹ́ sí i. Mo gbọ́ tí bàbá Mohbad sọ lọ́rọ̀ yìí pé tó bá lọ sí show, tó bá dé ilé máa gbóná mọ́. Ìgbà míì tó bá lọ sí show, kò ní rí show ṣe, wọ́n á nà wálé, wọ́n máa nà káàkiri àwọn Naira Marley àti Sam Larry. Òun jẹ́ kó rọ́nà ní níta. Á tún dé nílé ní, á tún gbóná mọ́. Ọmọ mi yà tún fìtìlà láyé, á tún fi nǹkan sínú oúnjẹ fún, sínú omi fún, á sùn lọ fọnfọnfọn, àsùn fọnfọn ní ti fọ́n. Ìyá ẹ̀ pè, bàbá ẹ̀ pè, bàbá ẹ̀ máa pè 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 pè, òun máa gbé kọ́, á ló ń sùn.
Torí àwọn girlfriend ẹ̀ wọ́n á pè náà, wọ́n á ti gbóhùn Wùmí, wọ́n á cut fóònù. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó pé wọ́n súnmọ́ cousin ni wọ́n ń sọ ọ́, wọ́n ní Wùmí yẹn pé evil ni, pé ṣé mo pé wọ́n lè sọ̀rọ̀ torí pé ọmọ yẹn fẹ́ blow ló fi pàdé àgbákò Wùmí lọ́dọ̀ Naira Marley. Ṣó ti yé yín? Ṣé pé Nàìjíríà, poverty ló ń worry gbogbo everybody ní Nàìjíríà, poverty. Ọmọ yẹn ti la, ọmọ yẹn ń sìn, Ọlọ́run ti bá wa, Ọlọ́run ti wá sọpọlọ Mohbad, ojú ẹ̀ ti là pé ah, inú òkùnkùn ni mo wà, ok, now ìmọ́lẹ̀ ni mí, mo fẹ́ bọ́ sí ìmọ́lẹ̀. Àsìkò tó ti gbéra dìde pé òun fẹ́ bọ́ sí ìlànà Ọlọ́run lè kó wá dé. Ẹ wo gbogbo orin tó kọ, kò sí orin tó kọ tó fi ọ̀rọ̀ tó kì í fi tó kì í dárúkọ Ọlọ́run. Mo ti gbéra on God, mo ti gbéra on God láti 4:30 on God. Gbogbo orin tó kọ pátápátá ló fọ ló máa ń dárúkọ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run sí. Àmọ̀ pé ọ̀dọ̀, àmọ̀ pé ilé ìlànà Ọlọ́run ló ti jáde torí bàbá ẹ̀ prophet ni. Gbogbo nǹkan tó pé bàbá yẹn ń ṣe yẹn, bàbá yẹn kò yé mọ́. Ṣe mọ̀ bó ṣe wà yẹn, kò tí ì believe pé Mohbad kú. I believe ni kì í ṣe náà ló máa mọ̀ pé Mohbad kú. Ẹ jẹ́ kó di next year, kó wá rí àwọn olórin, kó wá rí àwọn ẹgbẹ́ ọmọ ẹ̀ ládùúgbò tó ń kọrin. Ìgbà yẹn ló ṣe máa mọ̀ pé ah, nǹkan kan jábọ́ lára wọn. Gbogbo nǹkan tí bàbá yẹn ń sọ, grant tó ń grant interview, kò mọ nǹkan tó ń sọ, ó kàn sort of ojú ń tì ní. Ṣó ti yé yín? Bàbá tó di jìyà tó ta irinṣẹ́ tó fi tó lọ sí school, tí ìyá olórí burúkú kọ́ ọmọ mẹ́ta lẹ̀, tí ó wù ẹ̀yìn, tí ó wù ẹ̀yìn, ìyá yẹn máa ó yá Mohbad máa burú o, tí ó wù ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Ìyálé kan wá ń màtírì tẹ̀ nínú ilé ń bẹ̀ kó tó di pé bàbá Mohbad wá dẹni tó níyàwó rẹpẹtẹ. Ẹ̀yin náà máa wo ìrìn àjò yẹn. Bàbá yẹn ní ṣọ́ọ̀ṣì pé bàbá yẹn ní church, bàbá yẹn ní àwọn ṣọ́ọ̀ṣì aládùúgbò yẹn ni, but ọmọ ẹ̀ Mohbad wà nínú church yẹn, òun ló bá ń kọrin, òun ló ń lu gángan. Ẹ wo ni tí Mohbad kọ́ tó fi sọ pé ó pọ̀kẹ́, ó pọ̀kẹ́, ó pọ̀kẹ́, ẹnu bàbá yẹn ló ti mú orin yẹn, ọ̀dọ̀ bàbá yẹn ló ti mú verse yẹn. Bọ̀bọ̀ tí bàbá yẹn kọrin kan jáde pé Olúwa wọn àti yó orin kan padà, Olúwa máa pọ̀ gan, iṣẹ́ Olúwa máa pọ̀, ó pọ̀kẹ́, ó pọ̀kẹ́, ó bìbì gan. Mohbad fi kọrin, ọ̀dọ̀ bàbá yẹn ló ti gbọ́. Kí lè wá sọ pé bàbá yẹn ò tọ́jú ọmọ yẹn tó? Bàbá tó yẹ pé lọ gbowó NAPO, òfin ọmọ lọ sí, ó rán lọ sí poly, òfin ọmọ lọ sí university, ó rán lọ láti, ó bẹ̀rẹ̀ láti primary, láti nursery sí primary, nursery. Mohbad lọ sí nursery school. Ibo ni ìyá ẹ̀ wà? Ìyá ẹ̀ ibo ló wà? Ṣe bí wọ́n nìkan sọ bọ́tà pé ìyá ẹ̀ pé ìgbà tí bàbá ẹ̀ lọ sí night vigil, ó lọ ń bá àwọn torí ilé face man face you, ó lọ ń bá báṣẹ̀lẹ̀ kan, ó lọ bá àṣepapọ̀. Bàbá yẹn ló bẹ̀ sí wáyàwó ẹ̀. Àwọn ilé àwọn tẹjọ ń tọjọ ń gbé lọ sọ pé ìyàwó ni wọlé wa, ó wà lọ́dọ̀ báṣẹ̀lẹ̀, ó wà lọ́dọ̀ face man face you, ẹni tẹjọ múlẹ̀ tira yín. Ṣé mo ìtìjú yẹn ló yẹ kí bàbá Mohbad kẹrù kúrò nílé? Bàbá yẹn kọ́ ló lè nà. Ẹ lọ gbọ́ kíní, ẹ lọ gbọ́, ẹ lọ sórí péjì yẹn, kẹ́ lọ gbọ́, kẹ́ lọ gbọ́. Kò sí jáde kó wá debunk ẹ̀. Ọmọ ẹ̀ kú, wà lórí fóònù, ń wo fóònù. Kíní kan náà, fọ́nrán kan náà jáde síta ibi tó ti gbọ́mọ Mohbad dání. Ìyá ọwọ́ kan ló fi gbọ́mọ yẹn, ó fọwọ́ kan fi, ó wà lórí fóònù, wọn júmọ́ fóònù yẹn, ló bá ranjú, ló bá ń fẹ̀jú, ló bá ń fẹ̀mú, ló bá ń fẹ̀jú. Wọ́n gbé yẹn náà sórí TikTok, wọ́n ti lọ yọ kúrò ńsìn. Ṣèbí àwọn family Wùmí ló take picture, ló ń ṣe kinní yẹn, ló ń gbé sórí ló ń fọ́nrán. Ẹ máa wọlé ayé yìí. Ibi tí ìyá Mohbad ti gbé ọmọ, tó ti gbé ọmọ ìyá Wùmí gbọ́mọ dání, wọ́n ṣó yẹn pé ìyá yẹn jókòó gbọ́mọ dání, ó ń bọ́mọ ṣeré, but mo ìyá Mohbad gbọ́mọ dání, ó gbé fóònù dání.
But àwọn tí ìtàwọn èèyàn kan tó sọ nípa ti bí pósí yẹn, wọ́n nígbà tí ó ní kán má ṣe pósí yẹn, àwọn ní bóyá kò fẹ́ rójú ẹ̀ ní pé kó mọ̀mọ́ bàlẹ́rù àbí kó mọ̀mọ́ pálẹ́kún, wọ́n ní bóyá torí ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ókè, tó bá yẹ pé lóòótọ́ ni nǹkan tó ṣẹlẹ̀ sí nìyẹn, ókè, ṣùgbọ́n ọkọ ẹ ló pè kó tó di pé ó fi láyé lẹ̀, ṣẹlẹ̀ ẹjọ́ ń sọ, ẹjọ́ ń jí ni.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ló but gbà tó wà ní ayé, o lè gbé fóònù ẹ̀ tó bá sùn, kó o mú fóònù ẹ̀, kó o sweep, kó o wipe gbogbo owó tọmọlọmọ ti lọ kọrin tó ẹ mọ̀ pé láti wà lórí stage, kó fẹ́yàn face gbogbo world, kó face gbogbo àgbáláyé, kó máa fò, kó máa fò. Ìgbà míì gan, ohun ẹ̀ gan aha, á máa fò, á máa kọrin, á máa ṣe gbogbo, á máa dẹmọ kó tó di pé ó làágùn làágùn làágùn. Ọmọ yà wá wọlé kó sùn, òun jẹ́ kó sùn. Kìdí sí pé bí ó máa sun àlàáfíà, wàá ti fi nǹkan sínú omi fún kó lè sùn, àbí nǹkan sí nǹkan kó sùn, kó sáà sùn ọ̀sẹ̀ sọ fọ́fọ́ ní fọ́fọ́. Wàá ní gbogbo ẹrù yẹn, wàá ní gbogbo wẹ̀, wàá sweep ẹ̀ sọ́dọ̀ ìyá ẹ̀, wàá sweep ẹ̀. Ìyá bàbá yẹn ti pé kán lọ wo orí gbogbo statement ti tó àti tìyá ẹ̀ pé ọmọ yẹn ò fóònù owó orí, kò fóònù 500. Kì í ṣe pé bí ó fi ń ṣe pé bí property ọmọ ẹ̀ ló jókòó tó wà tó jókòó lórí property ọmọ ẹ̀, ṣe bóun ló bí ọmọ ẹ̀ ló tọ́ lọ sí school? Ṣé ìyàwó mi ló bá tọ́mọ ni? Ṣé ìyá Wùmí àbí ìyá ìyá Wùmí ló bá tọ́mọ ni? Àbí family Wùmí ló bá tọ́mọ? Tí Mohbad ò bá jẹ́ lónìí, ṣé Wùmí máa love ẹ̀ ni? Ṣé Wùmí máa jókòó tì ní? Kò ní rúkú ẹ̀ náà. Tí Mohbad ò bá blow, ṣé ìyá ẹ̀ máa padà wá? Ṣebí tó pọ́ blow ló yẹ kí ìyá yẹn padà wá. Ó padà wá, kò tí padà wá. According to nǹkan tí ìyá Mohbad sọ, before between 4 months ó padà wá, ọmọ yẹn ó ti yá gbalé fún ẹ, ó ti mú ẹ kó nínú ìyá. Ó parọ́ fún Mohbad pé ọkọ ẹ, pé ọkọ tó bímọ méjì fòfò tí kò parọ́ fún ọmọ yẹn. Oṣù yìí lọ sọ pé ọmọ yẹn fẹ́ join bàbá yẹn àti ìyá ẹ̀ together. Ẹ jẹ́ kí n shock yín. Ìyá mi pé bàbá Mohbad àti ìyá Mohbad wọn ti ní nǹkan papọ̀. Bàbá yẹn ò dẹ̀ mọ̀ wípé ó ìwà ńlọ, torí Yorùbá ìwọ ni ìyàwó tó ti fọkọ́lẹ̀, tó ti lọ bímọ síbòmí, kó tún gbé bí yẹn padà wá fún ọkọ àárọ̀ ẹ̀, èèwọ̀ ni nà. But poverty, Bàbá yẹn ò fẹ́ kí títí òun gbé lórí Mohbad kó jìyà ló yẹ kó gbà sí Mohbad lẹ́nu. Wọ́n fi ń súnmọ́ra wọn. Kò yẹ kó bàbá yẹn ò yẹ kó súnmọ́. Àdébí tí bàbá yẹn ti wá Ondo State tó yẹ pé Ondo State tó yẹ pé wọ́n mọ nǹkan tó ń jẹ́ èèwọ̀ ni bàbá yẹn ti wá.
Ìta àmọ̀ gbọ́ ni pé ìyá Mohbad àti bàbá Mohbad wọ́n mọ̀ níwọ̀n tí ìjọ mọ́ gbé papọ̀ padà.
But wọ́n gbé papọ̀. Nǹkan táwa náà gbọ́ wípé wọ́n ti ń súnmọ́ ara wọn lẹ́nu àwọn tó lọ bá bàbá Mohbad nínú ilé tó lọ interview ẹ̀, wọ́n sọ láàrin àbọ̀ tí wọ́n gbìyànjú jáde. Kò ní bí mo ṣe pè yín sìn báyìí kẹ́ wá sọ̀rọ̀ débẹ̀ pé ah, ìfìdò kan bí ta bá rọ̀ yìí, bàbá Mohbad kan tẹ̀ sọ fún wa bọ̀ tá a gbé sórí fọ́nrán wa lórí wa gbé sórí ayélujára pé ìjẹ́ mọ̀ pé wọ́n ti ń súnmọ́ ara wọn gan. Torí fún kínni Mohbad fẹ́ kí ìyá àti bàbá wọn, ìyá àti bàbá wọn wà papọ̀, ipe pé ìyá yẹn ibi tó parọ́ dé pé ìyá tó kí ẹ̀, àwọn ìyá láti ká àwọn ìyá olóṣó, àwọn èèyàn tó wọ́n ṣe yàmàyàmà káàkiri tí ò wọ́rí ni ìyá Mohbad jẹ́. Nǹkan tó fa ọ̀rọ̀ yẹn nìyẹn. Wọ́n fi sọ pé ṣèbó ti ń sún mọ́ra wọn, pé torí wípé bàbá Mohbad ò fẹ́ kí bàbá yẹn, bàbá jẹ́jẹ́ ni, torí pé kò fẹ́ kí tètè òun kó gbé. Ó ti mọ̀ pé obìnrin tó bá ti bọ́mọ sọ̀rọ̀, ó máa ọ̀rọ̀ ìyá ṣègbè abiyamọ kábíyamọ bá bọ́mọ ẹ̀sọ́ tó bá sunkún sí ní kọ̀kọ̀, ó máa gbọ́ kó ṣe fẹ́ kí ìyá jẹ òun ni. Ọkọ òun ti kú, òun ò ní kọ̀ọ̀kan mọ́, ṣàánú mi Mohbad, má dáríjì mí mọ́, ìyá ló jẹ́ mí kò dọ̀ bàbá ẹ̀. Ṣé mo ṣé ọmọ ya gbọ́n ẹ̀ kò wá ní ṣàánú ìyá ẹ̀ ni? Ìyá la máa pè é. Ọ̀rọ̀ ìyá lẹ́nu ọmọ ẹ wò ó ju ti bàbá lọ. Ọmọ lè bẹ̀rù bàbá. Ṣé rí ìyá àtọmọ aláàrin fún ara wọn ni wọ́n. Ìyá ló máa kó ọpọlọ ọmọ tó máa kó sọ́wọ́ báyìí pé bí mo ṣe fẹ́ káyé ẹ̀ rí lélẹ̀, bí mo ṣe fẹ́ káyé ẹ̀ má rí lélẹ̀, ṣebí mo bí ẹ mo dẹ̀jẹ̀ lé lórí, ṣé o wà ní jẹ́ kí n jẹ oúnjẹ ọmọ? Ṣé ìwọ lè gbà kọ́ ọmọ tìtẹ̀ náà má jẹ oúnjẹ? Ṣé mọ̀ ọmọ ya ronú pò àdánù ìwé màmá màmí, òkè mo fẹ́ kí èmi àti bàbá ẹ̀ kájọ máa wà parí rẹ̀ kátẹ̀ bá tẹ̀ fẹ́ra mọ́ bọ̀, jẹ́ kí settlement wà láàrin wa. Ṣé bí kò tí Mohbad fẹ́ ṣe nìyẹn? Nǹkan tó fẹ́ ṣe nínú oṣù yìí fún ìyá àti bàbá ẹ̀ nìyẹn, pé òun fẹ́ tún wọn gbé, kì í ṣe pé báyìí gbéyàwó, pé òun fẹ́ renew, pé kí ìrẹ́pọ̀ kó wà láàrin wọn. But bàbá wọn bá ti gba kámú ipe tóun bá ṣe bẹ́ẹ̀ yẹn, òun ò ní lè rí nǹkan gbà lọ́wọ́ Mohbad. Kó tó di pé ìyá ẹ̀ gan dé gan, nǹkan mélòó ni Mohbad ń fún? Kò sí kankan tó ń fún, tó ti jẹ́ kó mọ̀ pé kò tí ì búlò dáadáa, kò dẹ̀ mọ̀ pé ọmọ ológo rẹpẹtẹ báyìí ni. Ṣé àpé èèyàn Ọlọ́run bàbá Mohbad kì í ṣe bàbá tó yẹ kó lè tójú bọlé? Ká ní pé ìyá ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́, ìyá ẹ̀ wà pẹ̀lú bàbá ẹ̀, ó yẹ kí ìyá yẹn kó gba àjẹ́. Ọmọ tó sọ pé ọmọ lókìkí, ó yẹ kó gbàjẹ́ tẹ̀lé, ó yẹ kó gbàjẹ́. Orú ìyá Mohbad yẹn ló yẹ kó máa lọ sórí òkè, orí òkè ọ̀nà Ìbàdàn, orí òkè Lágẹ̀dú, kó máa sùn bẹ̀ every week, kó sàmì sọ pé òun lọ orí òkè Lágẹ̀dú. Mohbad lè ra mọ́tò fún ìyá ẹ̀ náà pé wò ó, mo mọ mo fẹ́ lọ máa sùn sórí church, mo fẹ́ lọ sórí òkè torí tẹ̀ kí n gbàdúrà, kí n máa gbàdúrà fún ẹ, kó wáyé má ka ẹ, kó má ṣiṣẹ́, kó má ṣìrìn láràárọ̀, kó dé máa kó máa gbàdúrà fún ọmọ yẹn láràárọ̀, kó tó di pé ìtọ́ kàsìn, kó tó di pé ó ṣe good morning sí anybody, kó sáré lọ sórí ibi tí ọmọ yẹn sùn sí, kó dorí ẹ̀ mú, kó di ọmọ àyà ẹ̀ mú, kó di orí ẹ̀ mú pé òwe ẹlẹ́dàá mi má gbàbọ̀dé fọmọ mi, òwe ẹlẹ́dàá mi àní kó má gbàbọ̀dé fọmọ mi sẹ́, ọmọ tó mu láyà mi, Mohbad ò gbọdọ̀ ṣiṣẹ́, kò gbọdọ̀ ṣìrìn, ayé ò gbọdọ̀ kórìíra ẹ̀, ayé ò gbọdọ̀ kórìíra ẹ̀, ọ̀tá bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́ kò gbọdọ̀ bá ṣe, àwọn onílára wọn gbọdọ̀ bá ṣe. Ṣé mo rú àdúrà tó mú máa jáde lẹ́nu abiyamọ sọ́mọ? Ṣé ìyá Mohbad wà bẹ́ẹ̀ láti ṣe fún un tó wá jókòó sí pé òun fẹ́ jẹun ọmọ? Owó oúnjẹ ọmọ wo kó máa jẹ́ ǹsìn ọmọ tó lọ sọ́run sìn, kó lọ máa jẹ́ nínú, kó lọ sínú sàárẹ̀, kó lọ máa jẹ́. Torí gbogbo kíní ṣé àwọn tá à ń sọ̀rọ̀ yìí ó dùn wá. Mi ì lè ṣe kí n má gbórin Mohbad. Àwọn èèyàn máa sọ pé mi ìkúkú mọ̀ nǹkan tó mọ̀ ṣáà máa ń gbọ́. Ó pọ̀ pé kíní nǹkan tó mo fi láì kọrin Mohbad ni pé mo gbéra on God láti 4:30. Ṣẹ́rí sound tó ń fún sound yẹn tí máa ti wà ní sound tí máa jẹun, máa mo fi lọ fún Friday báyìí tí máa ti ṣiṣẹ́ tán Friday, mo máa lọ ń ṣe fàájì ara mi pé mo ti ṣiṣẹ́ Monday to Friday, jẹ́ kí èmi náà lọ ṣe fàájì. Máa ń jẹ báyìí, mo lọ jẹ já àti dòdò, àbí mo lọ jẹ gbín. Music máa lọ bá DJ pé bá mi gbé orin báyìí báyìí sí mi kí kó mọ orúkọ ẹ̀. Màá ní mo ti gbéra on God, bá mi gbé sí i, òun mo fẹ́ fi jẹ oúnjẹ tí mo fẹ́ jẹ. Èmi tẹ́ pé mi mọ́jọ́ mo lè gbórin Mohbad sí kí n má dìde. Ṣé mo àwọn tá nífẹ̀ẹ́ Mohbad á pọ̀ náà, ó ti dòkú gbogbo àgbáyé. Wùmí ò fẹ́ sọ̀rọ̀ fine, àwọn tó pé ìyá ìjọ ọlọ́pàá ṣé rí pé ṣé Nàìjíríà yẹn, oh my God, ẹni tó bá ti jẹ́ mẹ̀kúnnù tí ẹ ti gbé. Àwọn tá a kúrò Nàìjíríà tá a wá sókè, Ọlọ́run ló bò wá láṣìírí, kì í ṣe pé báyà owó náà wà lọ́wọ́ wa. Ó pè mí kí n wà l'abroad, mo ṣáà ń ṣiṣẹ́, mò ń jẹun dàpé kí n wà Nàìjíríà kó wọn máa pa mí, káwọn kan àwọn kí kankan ṣẹlẹ̀ sí mi, kí má ẹni tó máa help mi, kí má ẹni tó máa dìde sí mi, kí ọkọ̀ àbí kan pọ̀ ká mi gbé, kí ẹnì kan má kí kan má kán kí CCTV kan má lọ kó má rí bí wọ́n ṣe pa ọ̀tá mi, àbí kí kankan ṣẹlẹ̀ kán má rí traces, kán lè rí traces gan, kán sọ pé wọ́n ò rí traces. Nàìjíríà for you nìyẹn. Ṣé ó ti yé yín sà? Ẹ máa wo Mohbad ń sìn báyìí, ó kàn ṣé ẹ fẹ́ kókó kókú gbé ni? Ṣé ẹ fẹ́ kókú gbé ni? Ẹ wo ìyá Mohbad, ìyá Wùmí, ó ralẹ̀ fún. Ṣé Ìgbà tó fẹ́ ra ilẹ̀ fún bàbá Mohbad sọ pé wọ́n sọ pé ẹni tó fẹ́ ra ilẹ̀ yìí, ẹni tó fẹ́ ra ilẹ̀ yìí fún pé ikú wà lórí ẹ̀. Níbo ni ìyá Wùmí wà tó lè sọ fún bàbá Mohbad? Tó wáyé pé lòótọ́ lọ́nà ìfẹ́ ọmọkùnrin yẹn. Ẹ̀yin náà máa wò, tẹ́yìn náà bá lọ́mọbìnrin àbí ọmọkùnrin, ẹ wá gbóhùn nǹkan message bẹ́ẹ̀ yẹn, kí lẹ máa ṣe? Bẹ́ẹ̀ yín kò tẹ̀sán fún ìyá ìyàwó yín àbí ìyá ọkọ yín àbí ìyá ọkọ ọmọ yín àbí ìyá ìyàwó ọmọ yín, ẹ̀yin gan fúnra yín gan ẹ̀ dìde, ẹ máa ṣàdúrà. Ó lè gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, òfin tó bàbá Mohbad létí. Bàbá Mohbad sọ pé ó lóun ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nítorí àwọn tó interview ẹ̀, tó ń grant interview fún, ó lóun ṣe ń sọ fún òun nígbà tó mọ̀ ń kó yìí ni. Bàbá yìí ò lágbájá. Káwọn èèyàn kan yẹn kọ́ yẹn mọ̀ kẹ̀ mọ́ yìí pé ó jókòó lérò ogún ọmọ ẹ̀. Ṣé ẹ fẹ́ kó lajúlẹ̀ ni kí gbogbo nǹkan tó tọmọ yẹn ní, kí Wùmí àti family Wùmí àtẹ̀gbọ́n ẹ̀gbọ́n ẹ̀ ti wà Nàìjíríà ṣe jẹ́ kí n já yín sí o. Ẹ̀gbọ́n ẹ̀ wà Nàìjíríà, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o.
Báwo ni àwọn information yẹn, báwo lẹ́yìn ṣe máa ń gbọ́ pé ẹgbẹ́ wa Nàìjíríà bí kìíní kan ṣẹlẹ̀?
Take loss.
Báwo lẹ́yìn ṣe máa ń mọ̀ náà?
Ẹ wò bá ṣe wọ̀n ní pé ṣé mọ̀ pé bí mo ṣe wà yín sìn, tí mo bá pè yín sìn, mi lè bá yín sọ, ẹ̀ lè bẹ́ mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ló máa ń gbé rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó grant interview sí ni ó ní pé ẹ máa wá èyí máa burú. Ẹ̀gbọ́n Wùmí ẹ̀ kò máa, ẹ̀gbọ́n Wùmí ò dé níbẹ̀rù Ọlọ́run. Ṣé ẹ̀kọ́ tí Naira Marley sọ, Naira Marley àti ọ̀gá Mohbad, yí pé ó máa ń gbàgbé memory rẹ̀, ó máa ń gbàgbé memory, kò lọ́pọlọ mọ́, ó máa ń gbàgbé password. Èèyàn tó ń gbàgbé password, tó ń gbàgbé memory, ó ń kọrin fún ẹ, ó lọ sí London, ó lọ sí Cairo, ó lọ sí Rọ́bì, kò gbàgbé memory, ó wá sí France. Ìyá nǹkan tí ọ̀rọ̀ tí Mohbad, tí Naira Marley sọ, àwọn family Wùmí tẹ̀lé sọ pé ẹ love ọmọ yẹn, àṣẹ ẹ love ẹ, ẹ wá fi ń rope ẹ yìí pé ẹ̀gbọ́n Wùmí bọ́ta yìí pé sẹ́mọ̀ yìí pé ó yẹ kó lọ sí psychiatric hospital. Kí ló ń porúkọ hospital yẹn ní Nàìjíríà? Hospital kan wà ní Nàìjíríà tẹ́ pé bẹ̀rẹ̀ tó máa ń wá àwọn wèrè. Ó ní òun sọ fún Wùmí pé kó gbé lọ bẹ̀. Ó jìbí Nàìjíríà lọ́wọ́ ló ti ṣe interview yẹn. Òun ló bọ́ta tó sọ Nàìjíríà ló sọ pé òun wà.
Ẹ jọ̀ọ́, tẹ bá rí kan nu program ẹ tẹ́ ń pè láǹtí Wùmí yẹn, ìkànnù program ẹ lè send ẹ̀ sí mi, torí mi ti ẹ̀rọ onítọ̀hún rí.
Màá send ẹ̀ sí
Mo kàn máa ń gbọ́ tó máa ń ní ẹnìkan ẹ̀gbọ́n Wùmí, ẹ̀gbọ́n Wùmí, ẹ̀gbọ́n Wùmí, rí program náà rí.
Ìrè títí títí lórúkọ ẹ̀. Tẹ́ bá lọ sórí kí náà ń pè orí kọ́ńfọ́, ẹ máa rí lórí ti kọ́ńfọ́, ó wà lórí ti kọ́ńfọ́, ó wà lórí Lady Jama, Lady J, Lady Jama náà wà lórí ẹ̀. Máa send ẹ̀ sí ní má ti rí eléyìí tí mo wọ̀ lálẹ́ àná. Ó dẹ̀ ń sọ ó ní ẹ ọmọ ṣe ọkọ àbúrò ẹ dípò ní skọ́skọ́ ipò ó ní mental, ó wà di mental, ó ní mental disorder. Kò sí kò tó fi qualify ọmọkùnrin yẹn. Síbí wọn náà ló ọmọkùnrin olábùúrò ẹ, at least àwọn mẹ́ta nìyá wọn bí, according to nǹkan tó wá gbọ́ lórí social media. Wọ́n ní Títí, which is the first son, well, first daughter, first born of Mama Wunmi. Wunmi is the second, and then ọkùnrin kan. Ó dẹ̀ fi orúkọ burúkú, ó dẹ̀ ní ilẹ̀ mọ́ Mohbad.
Ṣé Mohbad ní ẹ sọ pé ó ní mental?
Èèyàn tó ní mẹ́ta tó ló ti ya wèrè. Ó ní máa send ẹ̀ sí yín. Ó ní Wùmí, ó ní wọn sọ fún Wùmí pé kẹ́ lọ sí Aro, ẹ̀hìn Aro ni bí wọ́n ti ń kẹ́ ọ̀wẹ̀rẹ̀. Ó ní Mohbad wá sọ pé mi lè lọ, pé òun fẹ́ káwọn ayé mọ̀ pé òun ní skọ́skọ́, òun ní pé wèrè lòun, pé ó máa mọ̀ pé wèrè. Ó lóun wá sọ yìí pé kí n ṣe gbogbo àwọn èèyàn tó bá lọ síbẹ̀ yẹn ni wèrè, pé yẹn kó máa lọ ṣe kinní kan ọ̀ kó máa bọ̀ l'Amẹ́ríkà, máa grant, máa ṣe gbá, máa ṣàwó. Irọ́ ní gbogbo ẹ̀.
Ó sì ń kọrin káàkiri, ẹ̀ ń tọ́pọ̀ lẹ́ ò bá pé ò lè máa kọrin.
Ó lè wà lórí stage, kò ṣe ya wèrè, kó bọ́ síta ẹ̀dẹ̀ ní pé wèrè ni. Ṣé nípa ayé yìí wicked, ayé àmọ́ wicked o. Ọmọbìnrin ọkọ ọmọkùnrin yẹn dùn mí, ìmọ̀ bàbá dùn mí, ìbàtàn rí mi ìrírí o, mi ìrírí. Ó wá sí lọ́dọ̀ gan mi ìrírí. Àwọn ọmọ ẹ̀gbọ́n mi ló lọ wo ṣọ́ ẹ̀. Ayé mà burú o. Ẹ wá ń pè ní wèrè nítorí pé ó ti wà lọ́rùn, tó pé ó ti kó ẹ ti bò ó mọ́lẹ̀, tó pé kò lè sọ̀rọ̀ pé wèrè ní.
Kò dẹ̀ sí láyé mọ́, kò sí láyé mọ́.
Kò sí láyé mọ́, kò lè wá dìde pé kó sọ pé ẹ̀yin lè sọ pé ó ní memory, ó ní memory. Wọnú plane, ó lọ sí Rọ́bì.
Nairobi, Nairobi ní Kenya.
Kenya. Ọ̀rẹ́ ẹ̀ sọ pé ó lọ sí rọ́ọ̀kù gbà tó pé òun bó ṣẹ̀dé ní láti Cairo, láti Cairo, bó ṣẹ̀dé ní pé òun fẹ́ lọ bá yẹn Prime Boy. Prime Boy náà fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Prime Boy sọ tẹnu ẹ̀ síta. Ṣe bó sọ pé Wùmí, ó ní Wùmí àtọkọ ẹ̀ jàmọ́jú ni. Prime Boy lè sọ pé òun fi wọ́n lẹ̀, òun ò bá òun fi wọ́n lẹ̀, òun pé Wùmí pé òun fẹ́ wá gbé báàgì òun. Ó ní Wùmí sọ fún òun pé kóun má wá. Ṣé ti bẹ́ẹ̀ pé Wùmí ẹjọ́ ọmọdé tó sọ pé Wùmí tó sọ pé Mohbad, pé nǹkan kan ṣe Mohbad yẹn, ṣé pé àárín òun àti Wùmí ni Prime Boy ò sí ń bẹ̀ mọ́? Prime Boy ti fi wọ́n lẹ̀. Prime Boy lòun pè pé òun fẹ́ wá gbé báàgì. Ṣé ti pé Prime Boy ò sí láàrin wọn bẹ́ẹ̀ yẹn? So òun àti Wùmí tó má lè interview Prime Boy pé kí ni argument wo ló wà láàrin Wùmí àti Mohbad nígbà tí ó sọ yìí pé ó fẹ́ dá sí i, ká sọ̀rọ̀ síta. Èmi lè mọ̀ yìí pé girlfriend tó sọ pé ó lóyún fún Mohbad, torí obìnrin lèmi, òun ló ṣe Wùmí.
Òun ló rí, òun ló máa fa argument yẹn. Mi mọ, èmi kàn sọ ní ọpọlọ ọmọdé ti tèmi o, torí pé obìnrin náà lèmi, tó kò sóbìnrin tó kì í ní tí ò kì í máa ń kanra, tóbìnrin ò kì í jealous. Torí ìyá Prime Boy náà sọ bẹ́ẹ̀ yìí pé njọ́ Sunday tó ń Mohbad ní show yẹn, pé Wùmí ó gbọ́mọ oṣù 5 wá, pé kò dẹ̀ kó tẹ̀lé wá, pé torí pé ó ti ń gbọ́, etí ẹ̀ ti gbọ́ ṣìkìn, inú ẹ̀ ti bàjẹ́, ó ti gbọ́ pé Mohbad ní girlfriend kan tó ti lóyún fún un. Ó lọ́jọ́ ìgbó ó ní orí ọmọbìnrin yẹn, ó ní orí ìyá Prime Boy. Ẹ lọ gbọ́ interview tí Kúdí, èyí Kúdí tó wájọ wà Dublin. Kúdí Dublin lèmi tí mo fò wá sí London. Ìyá Kúdí ẹ̀gbẹ́ ẹ̀ láǹtí mi ló jẹ́. Ẹ lọ gbọ́ interview tó ṣe, ẹ lọ gbọ́ tó ṣe pẹ̀lú ìyá Prime Boy. Ẹ lọ gbọ́ ìyá Prime Boy ní pé òun bí pé Wùmí why tó wá fi fẹ́ máa paint Prime Boy. Ṣé o mọ̀ mi? Ṣé o lè mọ̀ mi pé èmi ìyá Prime pé kí ókè báwo ni mo ṣe jẹ́? Ah, mọ́mi Prime Boy ní ókè Wùmí, báwo ló ṣe fẹ́ máa, báwo ló ṣe wá paint Prime Boy káàkiri social media pé òun ló pa ọkọ ẹ̀? Ó ní mọ́mí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Ẹ gbọ́, ẹ lọ gbọ́, ẹ lọ gbọ́, tó gbogbo ẹ̀ làwọn náà ń gbọ́. Ṣó ti yé yín sà? So òun sì bẹ́ẹ̀ wá ní ẹ̀gbọ́n Wùmí wá sọ yìí pé Mohbad tó ti ṣaláì tó sí láàrin wa mọ́, pé ó ní ó ti kò ló, ó lọ́pọlọ àrùn, orí ẹ̀ ti dàrú, wèrè ní.
Ìyẹn ta ló sọ yẹn?
Ẹ̀gbọ́n Wùmí títí olórí burúkú títí máa ṣàǹfààní tó dẹ̀ bímọ.
Ọ̀rọ̀ náà Ọ̀rọ̀ náà tiẹ̀ ń yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Tóun náà dẹ̀ bímọ. Sí máa lọ wá lórí TikTok, mo wà lórí TikTok, máa send ẹ̀ sí yín, máa send ẹ̀ sí yín. Tá bá ti ṣe, máa ti bá yín sọ̀rọ̀ tán, ẹ̀yin náà lè wo ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ mọ̀ pé ẹni tó àbúrò ẹ̀ fẹ́ wèrè ni wáì tó fi jẹ́ kó fẹ́. Ó wá ní pé Wùmí sọ pé òun fẹ́ fi relationship yẹn lẹ̀, ló wá sọ fún, lóun wá sọ fún àbúrò yẹn pé òun advice ẹ̀ pé má fi lẹ̀ o, ò tí ì lè fi lẹ̀ báyìí sìn. Ó ṣe wá sọ yìí pé ó ya wèrè. Ìgbà tí ò ya wèrè, ẹni tó ya wèrè tẹ́ bá ń ra lé, tí wà tí yá ẹ̀ tẹ́ mú sáàrin, tẹ́ ń ra lé, tẹ́ ń ra mọ́tò. Ìyá Wùmí, ìgbà tí Wùmí meet Mohbad, according to gbogbo táwọn èèyàn, táwọn ọ̀rẹ́ ẹ̀ ń sọ, ó ra jeep Mercedes fún ìyá Wùmí, ó rà fún bàbá Wùmí. Ìyá bàbá Mohbad sọ, ó nígbà tí wọ́n fẹ́ ṣe introduction, ó ní small parlour kan báyìí lọ́nà ní ìyá Wùmí lọ rent gbàgbé family house wọn tán lọ. Ó ní parlour yẹn gbìn fat, ó ní ó kàn dára ṣé ń bẹ̀ ni. Ó ní gbogbo àyẹn kò sí kankan tó ń jẹ́ mọ́tò. Ó ní ṣèbí ara ọmọ náà ti ra ní Wùmí ti sweep owó tó fi ra mọ́tò fún ìyá ẹ̀, tó rà fún bàbá ẹ̀ náà jeep. Gbogbo ló ń lo jeep Mercedes. Àbúrò ẹ̀ náà ọkùnrin tó ń tẹ̀lé Mohbad ń ra jeep náà fún gbogbo ló ṣàn lo jeep. Kí lè rà fún ìyá bàbá Mohbad, ẹni tó bímọ tó yẹ kó jìyà, ó lọ yá owó, ó yáwó káàkiri káàkiri tó fi tọmọ yẹn rẹ tó fi dèèyàn? Kí lè rà fún? Ẹ ra truck fún. Truck tẹ ra fún, fine, a máa fi ṣiṣẹ́ carpenter ẹ̀, fine, but tó yẹ kí lè ra mọ́tò kún kóló kan fún tẹ́kọ̀ọ́ náà máa fi ṣẹ̀ṣẹ̀ rìn àti àṣì bàbá celebrity. Ọpọlọ Wùmí àti ìyá ẹ̀ kò lọ bẹ̀. Ẹ ṣáà máa kó Wùmí kẹ owó Mohbad kó ṣáà máa wá sọ́dọ̀ yín. Gbogbo ẹ ṣáà máa dàpá tẹ̀ wá sọ́dọ̀ yín, ẹ ṣáà máa dàpá tẹ̀ gbogbo wá sọ́dọ̀ yín. Kí ló dé? Gbadẹ́rẹ́ ti gbowó ìṣe bẹ́ẹ̀ bá dé fọmọlọmọ lẹ́ẹ̀ bá má pa náà. Ẹ ti gbowó, ẹ ṣáà fílẹ̀ kó mọ bákàdá rẹ̀ jí lọ. Kó yẹ kẹ́ ẹ pa náà, kó yẹ kẹ́ ẹ pa. Ẹ wá pàdé àpò mọ́ ẹ̀rẹ̀ Naira Marley ibùdó kò tó wá pé Naira Marley lóòótọ́ ló rán Wùmí, Sam Larry, gbogbo ọ̀nà ṣẹ́rí gbòǹgbò kú Mohbad ẹ́ ibi tó ti bẹ̀rẹ̀, ó dàbí igi èso, ó dàbí igi ìrókò ni. Ṣẹ́rí gbòǹgbò ìrókò, òun ni Naira Marley and Sam Larry ikú Mohbad. Ṣé wá rí àwọn ẹ̀ka ẹ̀, òun làwọn Marlian, àwọn Marlian tó wà níta tó ń nà káàkiri Wùmí, àwọn ẹ̀ka orí igi ìrókò nìyẹn. But gbogbo ìrókò, òun ni Naira Marley and Sam Larry. Tó táwọn Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní nà káàkiri tán yẹ̀yẹ́, kò sẹ́ẹ̀dá láàyè tó yẹ pé ó máa wọ́ Mohbad ńlẹ̀. Ṣó ti yẹ yín sìn? Kò dẹ̀ ní sẹ́ni tó máa lágbára máa yẹ̀yẹ́ kiri. Ṣó ti yẹ yín? Torí pé òun move kúrò ní Marlian. Kí ni kọ má ẹ̀ kí ló ń pè Naira Marley? Ò lóhùn, kò ní voice náà, kò lóní kankan. Ṣèbí lọ́dọ̀ tó wà yìí, mo lè confront ẹ̀ kí n sọ. Shoplifter ló ń ṣe náà. Ẹ mọ crime tó ń wá, wọ́n wà ní London náà. Old Kent Road ló ti ń jalè. Kò wọnú ṣọ́ọ̀bù rí. Tó bá wọnú ṣọ́ọ̀bù, máa lọ jí aṣọ, jí bàtà, jí gbogbo ẹ̀, ó máa jáde. Ó máa beat out àwọn kí wọ́n pè àwọn security. Kì í ṣe pé báyìí mò ń bàjẹ́. Kọ́lọ́n dáríjì tó wáyé pé nǹkan tí mo sọ yìí pé ìwà ìṣẹ̀ ní, kọ́lọ́n dáríjì.
Ìgbà táwọn èèyàn sì fẹ̀sùn yẹn kàn ó, lóun ò jalè rí, pé òun ò jalè tó òun.
Irọ́ ló ń pa.
Ó lóun ò mọ kankan pa gbogbo táwọn èèyàn ń sọ yẹn.
Ẹsẹ̀ kan sọ kan repeat padà pé Old Kent Road, bàbá ẹ̀ gan máa ń sápamọ́ fún un. Ìgbà tó búlọ̀ ní bàbá ẹ̀ wá jáde. Ibo ni bàbá ẹ̀ ti ń ṣe? Bàbá ẹ̀ ń ṣiṣẹ́ ní hospital. I know the father. Mi kàn fẹ́ sọ̀rọ̀ nítorí pé bá sọ̀rọ̀, bàbá ẹ̀ máa mọ̀ pé mi ni bàbá ẹ̀. Kìíní ló ń gbé Dustin Hackney ni bàbá Naira Marley ń gbé Hackney. Bàbá ẹ̀ ò lè jáde síta kó ńgbà yẹn kó sọ pé òun lọmọ òun bàbá ẹ̀.
Orúkọ ìwọ̀sọ ọmọ yẹn ṣe rap gidi ni, gangster gangster ni Naira Marley. Ọmọ tí ò kí, ọmọ tí ò lọ sí school, drop out, kò kàwé. Òun àti àwọn ọmọ Jàmó ní Peckham.
Ok. Hello, hello. Ah, ọdún bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí náà ti fẹ́ wá sọ́wọ́ parí, but èmi kọ́ ni mo kọ́ tẹ̀ ṣá. Èmi kọ́ mo kọ́ tẹ̀. Ṣe é rí bó ṣe reconnect? Kó má di pé Quadri Hamzat ti kọ́ tẹ̀ o. Tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ lẹ gbọ́ tí wọ́n ti bá wa sọ látàárọ̀ yẹn. Mo lérò pé bó jẹ́ nǹkan ẹyọ kan àbí méjì, ẹ̀yin náà tún ti mú bẹ̀. Tó ẹ tún máa retí abala kejì ìròyìn wa fún tèmi. Mo sọ fún yín, tí a bá ti rí ọ̀rọ̀ ìdájọ́ òdodo àbí tá a rí ibi tí ọ̀rọ̀ ìdájọ́ kínní Mohbad yẹn tó bá ti forí sọ, a máa gbogbo ẹ̀ ó máa lọ sódò lọ mú mi. Ṣùgbọ́n tó gbé promise tá a ṣe láti ilẹ̀ wípé àwa náà ní padà, òun ni òun ló fà á. Ṣùgbọ́n mo promise yìí ní kinní kan lánàá. Mo ní a fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn nǹkan kan tí òfin ní jẹ́ pé ọ̀rọ̀ Mohbad tá à ń sọ lọ àti bá a ṣe dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad yẹn, pé ká máa fún yín ní update. Àwọn nǹkan kan tẹ́ tí ń gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílé iṣẹ́ wa, a ní jẹ́ kó kúrò. Òun náà ní àwọn ọ̀rọ̀ tó ń lọ, àwọn current affairs tá a máa mú wá fún yín nípa bí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ṣe ń lọ àti gbogbo àwọn nǹkan tó ń lọ káàkiri. Mo tún wá sọ fún yín pé látèní lọ, òun la máa bẹ̀rẹ̀ tó jẹ́ pé tá a bá ti kúrò lórí ọ̀rọ̀ ti Mohbad, àwa fún yín ní ìròyìn míì tó ń lọ náà ní Nàìjíríà bí ò tiẹ̀ pọ̀. Now, lára ilé ìta máa fún yín, òun ni pé gbogbo èèyàn pátápátá tó ń bẹ lágbàńlá ayé, ṣé ẹ gbàgbé pé èní ni October 20, October 20? Ṣé ẹ rántí October 20? Ó jẹ́ pé ọjọ́ mọ́lẹ̀ gbàgbé, ọjọ́ mọ́lẹ̀ gbàgbé tí ìwọ́de EndSARS tó wáyé. Tẹ́ ẹ bá gbàgbé, ó jẹ́ ogúnjọ́ oṣù kẹwàá 2020 náà fi pè ní 20/10/20. Ó ṣẹlẹ̀ ní ogúnjọ́, on the 20th oṣù kẹwàá ọdún 2020 náà. Wọ́n wá gbé jáde, wọ́n ní ìròyìn ló sọ̀rọ̀ tó sọ̀rọ̀ pátápátá síbẹ̀ wípé ìwọ́de EndSARS wọ́n ló pé ọdún 3 lónìí. A lè gbàgbé ọ̀rọ̀ náà láéláé, Mr Macaroni sọ bẹ́ẹ̀. Òní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2023, òun ló pé ọdún 3 tí ìwọ́de tí àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe láti tako ìwà ipá àti tipátipá tí àwọn ọlọ́pàá tí wọ́n máa ń ṣe sí àwọn aráàlú, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí EndSARS. Tí ẹ bá gbàgbé, EndSARS ní wàhálà tó ṣẹlẹ̀ ní ọdún 2020 tí pé má lè gbàgbé ni, tó wáyé ní Lekki Tollgate nílùú Èkó. Àwọn ọ̀dọ́ náà wọ́n tú jáde yanturu, wọ́n tú jáde lọ́pọ̀ yanturu fún bíi ogúnjọ́ láti fi ẹ̀hónú hàn tako ìwà ìbàjẹ́ àwọn ọlọ́pàá SARS náà nígbà náà lọ́hùn, tí wọ́n sì ń béèrè pé kí ìjọba kó tú àwọn SARS ká, wípé àwọn ò fẹ́ mọ nǹkan kan tó ń jẹ́ SARS mọ́. Ìdí rèé tí wọ́n fi pe àkórí ìwọ́de náà ní End SARS, pé àwọn ò fẹ́ gbọ́ nǹkan kan tó ń jẹ́ SARS mọ́. Gbogbo àwọn olú ìlú olú ìlú, ìyẹn ní gbogbo àwọn ìpínlẹ̀ káàkiri tó wà ní Nàìjíríà ni wọ́n ti ṣe àwọn ìwọ́de náà láwọn apá gúúsù Nàìjíríà àtàwọn ìlú ńláńlá mìíràn. Òun ni àwọn ọ̀dọ́ náà ti kóra wọn jọ láti ṣe àfihàn ẹ̀hónú wàhálà eléyìí tí àwọn SARS fojú wọn rí. Oríṣiríṣi àwọn awuyewuye òun ló sì ti jẹyọ láti ibi ìwọ́de náà ní eléyìí tó jẹ́ pé ó dá ọ̀pọ̀lọpọ̀ awuyewuye sílẹ̀ láàrin àwọn olùwọ́de àti ìjọba. Ìjọba ìpínlẹ̀ Èkó kọ́kọ́ sọ pé àwọn sójà wọn kò yìnbọn pa ẹnikẹ́ni ní Lekki Tollgate níbi ìwọ́de náà níbi tó ti wáyé, ṣùgbọ́n àwọn olùwọ́de àtàwọn èèyàn míì sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn làwọn sójà ṣekú pa níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún o. Lára àwọn alẹ́nulọ́rọ̀ tó lẹ́nu gan Ṣagbátẹrù ìwọ́de náà ni a ti rí Adébọ̀wálé Adédayọ̀ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Mr Macaroni, òun náà wà ń bẹ̀. Macaroni ni ó sọ pé láwọn ojú òpó rẹ̀ tó kọ sí, ó ní ó ti pé ọdún 3 báyìí tí ìwọ́de náà wáyé. Ó ní a ò lè gbàgbé láéláé, gbogbo ìgbà ni yóò sì máa wà lọ́kàn wa. Mr Macaroni wá rọ àwọn èèyàn láti jáde kí wọ́n sì ṣe ìrántí àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ nípa rírìn ní ojú títì ní òní tó pé ọdún 3. Lọ́pọ̀lọpọ̀ èèyàn tí ò wá rántí àbáwọn tí ò mọ nǹkan tó ṣẹlẹ̀ wá ń béèrè pé ẹ dúró ná, òun kàn ń gbọ́ EndSARS, ẹlòmíì lòun kàn ń gbọ́ EndSARS, òun ò mọ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ìròyìn wá sọ pé òkè ṣé ẹ fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Lekki Toll Gate ní 2020? Ó dà, ẹ máa bá mi ká lọ. Ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020 ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní agbègbè Lẹ́kì ní ìlú Èkó, níbi tí àwọn ọ̀dọ́ tí wọ́n ti fi ẹ̀hónú hàn tako ìwà ìfìyàjẹni àwọn ọlọ́pàá sí aráàlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ìwọ́de yìí ló padà di rántó tó sì di wàhálà káàkiri àwọn ìpínlẹ̀ lápá ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo àgbáyé sì mọ̀ sí i. Kódà àwọn èèbó gan kà mọ́ròyìn wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ pé àwọn sójà yìnbọn níbẹ̀, àmọ́ ìjọba àpapọ̀ sọ pé kò sí ẹ̀rí láti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹnìkankan kú níbi ìwọ́de tá à ń sọ yìí. Àjọ Amnesty International sọ̀rọ̀ lórí ìrántí ìwọ́de EndSARS. Wọ́n ní àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Amnesty, ìyẹn Amnesty International, sọ̀rọ̀ lójú òpó ayélujára X rẹ̀, eléyìí tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀, wípé ó ti pé ọdún 3 tí ìwọ́de àwọn ọ̀dọ́ tako ìwà ipá àwọn ọlọ́pàá SARS sí àwọn aráàlú, pàápàá àwọn ọ̀dọ́, eléyìí tí ó kéré tán àwọn olùwọ́de táwọn ọlọ́pàá mú, wọ́n sì tún wà ní àhámọ́ lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri àti Ìkòyí nílùú Èkó láì tí ì gbé wọn lọ sí ilé ẹjọ́ títí di òní láti bí ọdún 3 náà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà ti fi ẹ̀sùn olè jíjà, dídáná sun dúkìá, gbígbé ohun ìjà olóró àti àwọn ìpànìyàn kan ọ̀pọ̀lọpọ̀ àwọn olùwọ́de náà. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà láhàámọ́ yìí sọ pé wọ́n fi ìyà jẹ àwọn gidi gan, kódà ojú àwọn rí gidi gan lásìkò ìwọ́de EndSARS yìí. Òun ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló kọ̀rọ̀ ojú sí ìkójọpọ̀ àwọn èèyàn, eléyìí tó mú kí àwọn ọlọ́pàá àtàwọn òṣìṣẹ́ elétò ààbò míì kó ṣe nǹkan kan lórí àwọn jàǹdùkú tó ń kojú ìjà sí àwọn olùfẹ̀hónúhàn. Nígbà míì gan, ọkọ̀ ìjọba ló máa ń gbé àwọn jàǹdùkú yìí lọ sí àwọn ibi tí ìwọ́de ti ń wáyé. Tó ẹ̀yin èèyàn, àdéhùn tá a ṣe fún pé a máa jó current affairs, àwọn ìròyìn tí ń lọ Nàìjíríà, bá a ṣe sọ fún pé a máa jó mọ díẹ̀díẹ̀ tá a bá ti sọ̀rọ̀ Mohbad sí ọwọ́ wájú títí tí ìdájọ́ fi máa dé, a wà jó current affairs mi, a máa jó mọ lẹ́yìn. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Tìyín tòótọ́, Quadri Hamzat, á tún pàdé o. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.